On the mix.
Bójú bá ń pa kan ọ̀rẹ́ o, ṣebí gbogbo wa ló yẹ kójú máa pa. Fake friends. Ọ̀rẹ́ kí là ń ṣe? Ọ̀rẹ́ ọtí. Ọ̀rẹ́ kí là ń ṣe? Ọ̀rẹ́ ọtí. Tówó bá ti wà lápò lẹ̀ máa ń wá. Bí òṣòwò lápò mọ́ lẹ̀ máa ń sá. Ọ̀rẹ́ alábòsí o, lẹ̀ máa ń ṣàbòsí. Lẹ̀ máa ń ṣàbòsí o, ọ̀rẹ́ alábòsí.
Tẹ̀gàn kọ́ o, àwọn ọ̀rẹ́ kan ò dá. Tẹ̀gàn kọ́ o, àwọn ọ̀rẹ́ kan ò dá. If you see my pic for Facebook, you no dey like am o. You see my post for Instagram, you no dey comment o. Even though I hi you for WhatsApp, you no dey reply me. The funniest thing be say if I call you, you no dey pick am o. Only Friday you dey call me say make we meet for club. You always remember me when it's time to flex in club. Tẹ̀ráyé tẹ̀gàn kọ́ o, àwọn ọ̀rẹ́ kan ò dá. Tẹ̀gàn kọ́ o, àwọn ọ̀rẹ́ kan ò dá.
Ọ̀rẹ́ kí là ń ṣe? Ọ̀rẹ́ ọtí. Ọ̀rẹ́ kí là ń ṣe? Ọ̀rẹ́ ọtí. Tówó bá ti wà lápò lẹ̀ máa ń wá. Bí òṣòwò lápò mọ́ lẹ̀ máa ń sá. Ọ̀rẹ́ alábòsí o, lẹ̀ máa ń ṣàbòsí. Lẹ̀ máa ń ṣàbòsí o, ọ̀rẹ́ alábòsí. Eré kí lajá ń bẹ́ ẹkùn ṣe? Ìrèké ò fi tòjó ládùn o. Ẹ̀gùn pé kò yin má máa dùn o. Ṣé ẹ fẹ́ gbọ́? Láyé àtijọ́, wọ́n ní kárìn kápọ̀ yíyẹ ló ń yẹ ni. Àmọ́ lóde tòní, ọ̀rẹ́ ò sí mọ́, kárẹ́ ní bárìn nìkan lè ló kù o. Ló jẹ́ kí ní má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Má ṣe gbẹ́kẹ̀lé wọn o, wọn ò dáa. Kí ló fẹ́ gbà, kí ló fẹ́ gbà nínú ìbàjẹ́ mi? Kí ló fẹ́ gbà, kí ló fẹ́ gbà nínú kó bà mí jẹ́? Kí ló fẹ́ gbà, kí ló fẹ́ gbà nínú ìbàjẹ́ mi? Kí ló fẹ́ gbà, kí ló fẹ́ gbà nínú kó bà mí jẹ́? Ọmọ ìbàjẹ́ èèyàn kan ò dá aṣẹ́ Olúwa dúró. Àmọ́ mi ò ní í ṣe é pé kankan rárá. Nítorí bọ́lọ́n bá ti gbèjà ẹ̀dá, kí wàá lolúwa rẹ̀ tó ń bínú sí. Bí sátìrámọ́ni bá ti gbèjà ẹ̀dá, kí wàá lolúwa rẹ̀ tó ń bínú sí. Ọ̀rẹ́ kí là ń ṣe? Ọ̀rẹ́ ọtí. Ọ̀rẹ́ kí là ń ṣe? Ọ̀rẹ́ ọtí. Tówó bá ti wà lápò lẹ̀ máa ń wá. Bí òṣòwò lápò mọ́ lẹ̀ máa ń sá. Ọ̀rẹ́ alábòsí o, lẹ̀ máa ń ṣàbòsí. Lẹ̀ máa ń ṣàbòsí o, ọ̀rẹ́ alábòsí. Ọ̀rẹ́ kí là ń ṣe? Ọ̀rẹ́ ọtí. Ọ̀rẹ́ kí là ń ṣe? Ọ̀rẹ́ ọtí. Tówó bá ti wà lápò lẹ̀ máa ń wá. Bí òṣòwò lápò mọ́ lẹ̀ máa ń sá. Ọ̀rẹ́ alábòsí o, lẹ̀ máa ń ṣàbòsí.
Are you kidding me?
Lẹ̀ máa ń ṣàbòsí o.
Are you kidding me? TK Pounds. Àwa ò tẹ̀lé fake friends mọ́ o. Àwọn ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn ó yá jápa. Kò sọ̀rọ̀ lórí ẹ̀, mo ní kò jápa. Wèrè wà nílẹ̀, àní kò jápa.